Ìyàwó mi àtàlẹ́ ẹ̀ dáwọ́ jọ lù mí, mi ò ṣe mọ́, Àbáyọ̀mí ló sọ bẹ́ẹ̀. Bẹ́ ò bá fẹ́ kí n kú láìpẹ́ ọjọ́, ẹ yáa tètè tú ìgbéyàwó ọlọ́dún 22 kan tó wà láàrin èmi pẹ̀lú ìyàwó mi ká. Kò sóhun tẹ́nikẹ́ni lè sọ mọ́. Ìgbépọ̀ èmi pẹ̀lú ìyàwó mi Bàṣírá ti dópin báyìí. Kì í bọ̀wọ̀ fún mi nínú ilé rárá. Ojúmọ́ kan ìjà kan ni. Ìgbà kan tiẹ̀ wà tíyàwó mi àti ọ̀kan lára àwọn àlè ẹ̀ dáwọ́ jọ lù mí bàjẹ́ nínú ilé. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ rárá, mi ò ṣe mọ́ o. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Ọ̀rẹ́yẹmí tó gbé ẹjọ́ ìyàwó rẹ̀ abilékọ Basirat Ọ̀rẹ́yẹmí wá sílé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí. Ṣe làwọn kọ̀ọ̀kan tí wọn kò lè mú ọ̀rọ̀ tí Àbáyọ̀mí ń sọ mọ́ra bú sẹ́rìn gbaragada nígbà tí Àbáyọ̀mí ń rojọ́ ẹnu rẹ̀ tó sì ń làágùn gidi níwájú adájọ́ ilé-ẹjọ́ náà, adájọ́ abilékọ SM Akíntáyọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni Àbáyọ̀mí ti sọ pé, olúwa mi, inú mi kò dùn rárá bí ìyàwó mi ṣe ń jẹ́ orúkọ mi Ọ̀rẹ́yẹmí báyìí. Kì í ṣe ìyàwó mi mọ́ rárá, mo ti kọ̀ ọ́ sílẹ̀ pátápátá. Ìdí sì ni pé kì í gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ìgbà gbogbo ló máa ń ṣìwàhù nínú ilé. Òun gan-an lèèyàn ìbá máa pè ní fìjàbí. Àìmọye ìgbà ló máa ń bà mí nínú jẹ́ tó sì máa ń bá mi jà nínú ilé. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi po. Mo ti lọ́ọ́ fẹjọ́ ẹ̀sùn àwọn ẹni tó kù fún un ní òbí ní Igbóọrà lágbègbè Òkè Ògùn tí í ṣe ìlú wọn, ṣùgbọ́n kò síyàtọ̀ kankan nínú ọ̀rọ̀ rẹ̀. Ìyàwó mi ń yan àlè dáadáa. Ìgbà kan tiẹ̀ wà tí ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Bàbá Àlíyà gbé e wá sílé ní nǹkan bíi aago 9:30 alẹ́. Ojú mi ò gbà á, mo sì béèrè ibi táwọn méjèèjì ti ń bọ̀ kó tó di pé wọ́n gbé ara wọn wá sílé mi. Èyí tí ìyàwó mi ìbá fi rojú ẹnu ẹ̀ fún mi ṣe ló ń ṣépè ńláńlá fún mi níwájú àlè ẹ̀ yìí. Nígbà tó sì fi máa dọjọ́ kejì, ṣe nìyàwó mi lọ́ọ́ fi ọlọ́pàá wá mú mi nílé láàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì. Mo sì lo ọ̀pọ̀lọpọ̀ wákàtí lọ́dọ̀ àwọn ọlọ́pàá kó tóó di pé wọ́n jù mí sílẹ̀. Èyí tíyàwó mi ṣe gbẹ̀yìn tí mo fi pinnu pé mi ò ṣe mọ́ ní ìgbà kan báyìí tó gbé àlè rẹ̀ yìí wá sínú ilé tá a jọ ń gbé. Gbàrà tí mo bá àwọn méjèèjì nínú ilé ọ̀hún ní ìyàwó mi pẹ̀lú àlè rẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí dáwọ́ jọ lù mí. Lílù náà pọ̀ gidi tí n kò lè rìn dáadáa mọ́ nígbà tí wọ́n fi mí sílẹ̀ lọ́jọ́ náà. Àbáyọ̀mí ní ohun kan ṣoṣo tóun béèrè lọ́wọ́ adájọ́ ilé-ẹjọ́ náà ni pé kó jẹ́ kóun máa ṣètọ́jú àwọn ọmọ méjèèjì tí Bàṣírá bí fóun yìí, àti pé Basirat kò lè ráàyè tọ́jú àwọn ọmọ náà dáadáa gẹ́gẹ́ bóun ṣe fẹ́ torí àlè yíyan rẹ̀ kò lè jẹ́ kó ráàyè. Nínú ọ̀rọ̀ tiẹ̀, abilékọ Basirat tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ agbègbè náà gbà láti kọ Àbáyọ̀mí sílẹ̀ pátápátá. Ẹ̀sùn tó fi kàn án ni pé kì í ṣètọ́jú òun àtàwọn ọmọ méjì tóun bí fún un. Ó ní, olúwa mi, èmi pàápàá ti ṣetán báyìí láti kọ Àbáyọ̀mí sílẹ̀. Kì í ṣọkọ gidi rárá, àṣìgbé ọkọ ni. Kò mọ bí wọ́n ṣe ń ṣìkẹ́ ìyàwó nínú ilé. Gbogbo ìgbà ló máa ń fẹ̀sùn àgbèrè kàn mí. Bẹ́ẹ̀ mi ò kì í ṣoníranù ń tèmi. Nígbà tí mo máa bímọ àkọ́kọ́, àwọn òbí mi ni wọ́n dúró tì mí gbágbáágbá. Bẹ́ẹ̀ ló sì tún rí nígbà tí máa bímọ kejì fún un. Ohun tó wá jẹ́ kọ́rọ̀ náà dùn mí jù ni pé Àbáyọ̀mí ò rohun gidi kankan ṣe fún mi rárá lákòókò táwọn òbí mi méjèèjì kú. Kódà Àbáyọ̀mí kò fún mi lówó ọkọ̀ láti lọ sílé lákòókò náà. Àwáwí rádaràda lásán kan báyìí ló ń wí nígbà yẹn. Kò sígbà tí máa bímọ fún un báyìí, ṣe ni Àbáyọ̀mí yóò sá lọ ni. Èmi àtàwọn òbí mi la máa ń sanwó tí wọ́n bá béèrè lọ́sibítù. Nígbà tí kò rí owó ilé tá à ń gbé san mọ́ ni bàbá onílé lé wa dànù kúrò nínú ilé ẹ̀. Ọ̀dọ̀ kan lára àwọn ọ̀rẹ́ mi kan ni mò ń gbé báyìí. Èmi yìí kan náà ni mo dá sanwó iléèwé àwọn ọmọ wa tí wọ́n wà níléèwé báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ kí gan-an lohun tó ń ṣe nínú ilé gẹ́gẹ́ bí ọkọ ìyàwó. Basirat ní ìfẹ́ Àbáyọ̀mí pàápàá ti yọ kúrò lọ́kàn òun torí pé Àbáyọ̀mí kò sanwó orí kankan lákòókò tó máa fẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó sílé rẹ̀. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ abilékọ SM Akíntáyọ̀ ní níwọ̀n ìgbà tí Àbáyọ̀mí kò ti sanwó orí kankan fún àwọn òbí ìyàwó rẹ̀, tí kò sì tún sí ẹ̀rí gidi kankan pé lóòótọ́ ló fẹ́ níṣu lọ́kà sílé lákòókò tí wọ́n jọ ń gbé, kò sí ìgbéyàwó kankan tóun fẹ́ túká láàrin àwọn méjèèjì báyìí. Ó ní kí Basirat máa ṣètọ́jú àwọn ọmọ méjèèjì tó bí fún Àbáyọ̀mí, àti pé kí ọkùnrin náà máa fún Basirat ní ẹgbẹ̀rún lọ́nà 25 náírà gẹ́gẹ́ bí owó oúnjẹ àwọn ọmọ náà lóṣooṣù. Bákan náà ló kàn án nípa fún un pé kò gbọ́dọ̀ máa dúnkookò mọ́ Basirat rárá, tó sì tún sọ fún Basirat pàápàá pé kó máa fààyè gba Àbáyọ̀mí nígbà tó bá fẹ́ wáá wo àwọn ọmọ tó bí fún un. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.